Ilẹ̀ ń bọ̀ bá pè é, ọba ọba lọ́jẹ́. Ilẹ̀ ń bọ̀ bá pè é, ọba ọba lọ́jẹ́.
Lọ́ọ̀dẹ́gẹ̀kù ọba wa Adéyẹmí ó dé sí wìrì ìlú ẹ lọ́sọ̀ yìí. Ẹ jẹ́ kábíyèsí o. Àpèsè olóde, the paramount and ruler of Awori Kingdom, Adó-Odò Ọ̀tà Local Government, Adó-Odò Ọ̀tà Local Government, Ogun State, Nigeria. Ẹ jẹ́ kábíyèsí o. Ẹ tún ṣe kábíyèsí o. Ẹ tún ṣe làgọ́ sí o. Ó sẹ́yìn bẹ́ẹ̀. Ẹ ṣe làgọ́ sí o. Oníkúndé kábíyèsí wa délé, ó délé èyí. Ẹ ṣe kábíyèsí o. Ní báyìí.
Ẹ jọ̀ọ́, gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ ká lọ jókòó. Gbogbo wa náà la máa rójú kábíyèsí wa. Ẹ jẹ́ ká lọ jókòó. Ẹ ṣé, dust yẹn ti pọ̀ jù. Ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ ká dẹ́kun fún ẹbí bàbá wa. Ẹ ṣé o, ẹ lọ wá bí jókòó, ẹ lọ wá bí jókòó. Àti bàbá wa sáà ní wa, His Royal Majesty Ọba Abdulkabir Adéyẹmí Lálẹ́gẹ́ Kejì Àkúsì, paramount and ancient ruler of Awori Kingdom pátápátá. Ẹ bá mi ṣe kábíyèsí fún wọn o.
Ọlọ́run á gbé yín ga, á fi gbogbo ògo àti ọlá fún yín. Ẹ̀yin tí ẹ wà tí ẹ ó sì máa wà, Ọlọ́run ṣe ń gba ọpẹ́ wa. Ẹ̀yin tí ẹ mú ìrìn àjò bàbá wa kábíyèsí Ọlọ́tà of Ọ̀tà láti òwúrọ̀ ní gbogbo ibi tí wọ́n ti ń lọ títí wọ́n fi débí láàtàlàfíà, adúpẹ́ láwọn lọ́wọ́ lọ́ba, adúpẹ́ láwọn baálẹ̀, adúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa níbí Ìbíyẹmí. A gbé Ọlọ́run ga fún ọjọ́ tí ò ní tí kábíyèsí Ọlọ́tà of Ọ̀tà ń bọ̀ bí wọ́n débí láàtàlàfíà. A gbé Ọlọ́run ga fún gbogbo àwọn kàtó tí wà níbí. A sọ pé ṣé Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Ọba tí ò jẹ́ kí òní ó dàrú, ọba tí ò jẹ́ kí Sàtánì ó bọ̀ ní jẹ́, ọba tí ò jẹ́ kí òní ká sọ pé kò lè ṣe é ṣe mọ́. A gbé ọ̀gá lórí kábíyèsí tó débí látàlàfíà. Àti sọ pé ṣe Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Bí a ti bẹ̀rẹ̀ gbogbo ètò, Olúwa darapọ̀ mọ́ wa ní ìbẹ̀rẹ̀, àárín àti ìparí. Ọlọ́run jẹ́ Ọlọ́run fún wa. A bẹ̀rẹ̀ ètò yìí lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ àti lórúkọ ti Ẹ̀mí Mímọ́, Jésù Kristi Olúwa tó gbàlà wa.
Ẹ ṣé.
Ẹ àkì bàbá. Ẹ bákan náà, a kí gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n ti wà níkàlẹ̀ àti rí kábíyèsí Ajégúnlẹ̀ Ọ̀tà, bàbá wa kábíyèsí Ọlọ́bẹ̀rẹ̀, bàbá wa kábíyèsí Ọlọ́run Dókèrẹ́, bàbá wa kábíyèsí Ìgbéléjànà, bákan náà bàbá wa kábíyèsí Òkìkí ìlú, Ọlọ́run ní fi yín kalẹ̀ o. Màmá wa ìyábìnrin, bẹ́ẹ̀ ni ìyálóde, àkìyí màmá, ikú àtàárọ̀, obìnrin bí ọkùnrin, kò ní rẹ̀ màmá bẹ́ẹ̀ ọ̀túnba tilẹ̀tẹ̀kọ̀ lọ́tà àgbà kí aṣojú ọlọ́tà àkìyí. Gbogbo àwọn baálẹ̀ pátápátá la kí pátápátá, ẹ̀kú àtàárọ̀. Bákan náà àkí president wa Ọ̀tà Youth Assembly, káríkárí gbogbo àwọn youth tí wọ́n wà ní bíbá ilé ní. Ọlọ́run ò ní fi eléyìí ṣe àṣemọ́ fún wa. Ẹ kúlẹ̀ o, kí ti gbé o, kí ti gbé o, kí ìta gbé o, a sì máa gbére fún gbogbo wa, àní ṣìṣe, àní ṣìrìn, àṣì ní tọ́jú. Kábíyèsí, bí wọ́n tún ṣe ń bọ̀, ẹ tún ṣe kábíyèsí. Ẹ dìde kẹ́ gbogbo lọ, ẹ dìde kẹ́ ṣe kábíyèsí.
Ọmọ ẹ̀yọ́ ọba yìí.
Welcome address, welcome speech by Olú Ọ̀bàkan Ọ̀tà. Kábíyèsí, kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé nígbà tó pẹ̀lẹ́ kábíyèsí ní kò sílẹ̀ tí ń bẹ̀ mọ́. Mo dúpẹ́ pọ̀.
Ẹ jẹ́ kábíyèsí o, ọlọ́tà. Ilé ni bàbá wà lè ní o.
Welcome speech by Olú Ọ̀bàkan Ọ̀tà, Ọba Ìsẹ́mi Akẹ́mi Adéníyì, presented.
Of Ọba Professor Abdulkabir Obalanlego, PhD, MCIPR, MPRII, FHEA, Àròlé Ìgànmọ́dẹ, Lálẹ́gẹ̀ Kòtù, Ọlọ́fẹ́ Àpèsè Olóde, káà. Ọba Professor Abdulkabir Ọbalanlẹ́gẹ́, Àròlé Ìgànmọ́dẹ, kábíyèsí, kábíyèsí, kábíyèsí. The Ọlọ́tà in Council, kábíyèsí and Ọlọ́tà kábíyèsí on six. The Ọlọ́tà Balance in Council, Alata Council of Chiefs, the ACDC Chairman, all the security agencies, police, social, civil defense, Legion Corps, etc., the Ijemo Ruling House, the Isiemi Royal Family of Atan Ota Awori Kingdom, all the unions and associations present, ladies and gentlemen, are all people present here. It gives me great pleasure to welcome our paramount and ancient ruler of Awori Kingdom, His Royal Majesty, Ọba Professor Abdulkabir Ọbalanlẹ́gẹ́, Àròlé Ìgànmọ́dẹ, Lálẹ́gẹ́ Ẹ̀kọ́tù, Àpèsè Olóde, Kábíyèsí, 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 to Atan Ota Awori land. First, I wish to thank Almighty God for sparing our life till to witness today, 12/12/2023. Kábíyèsí, we thank God for giving you strength and wisdom to govern the stool of our great ancient fathers land, Awori Kingdom, as a whole in Ado-Odo Ota Local Government, Ogun State, Nigeria.
Kábíyèsí.
Kábíyèsí, adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, olùkàrẹ́ adé abẹ́rẹ́, olórí àtọlọmọ àṣìṣe ìbí. I must commend our Kábíyèsí for the tremendous change he has brought to the Ota and other towns of his kingdom in terms of social, economic, and welfare of his people. I pray God will continue to give you more wisdom, strength, and also long life to lead us to the promised land. Kábíyèsí, Atan Ota Awori land, one of your home.
Kábíyèsí.
There is the royal family under the umbrella of the head of the family, Pa Prince Festus Akoni Adebiyi Isiemi, with
Kábíyèsí.
With all other elders in the family and all the peoples of Atan Ota, including the ACDC, Atan Community Development Council. I appreciate your excellent support given to us in Atan Ota, Awori land, since the demise of our late Oba Solomon Oyedele Adebiyi Isiemi. May the soul of our royal father rest in peace. Filling the stool of Olu of Atan Ota, we all say thank you, sir, for the role played during the election and the new Olu of Atan Ota in person of Prince Isiemi Akinyemi Adeniji as Olu of Atan Ota, Olu of Atan Ota. Like Oliver Twist, we ask for more better things. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. We also commend our able governor, Prince Dapo Abiodun, and our own deputy governor, Engineer Noimot Oyedele Salako, on our Atan Ota Agbara Road that is under construction, the newly defeated division police station headquarters, Atan Ota, Awori Kingdom, the availability of drugs in our primary health center, Atan Ota. Yìí ni kí ẹni ṣe ìmí. Kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín fún èyí tí ẹ ti ṣe àti èyí tí ó kù tí ẹ ó tún ṣe fún wa. Kábíyèsí, kábíyèsí, remaining road to touch, remaining thing to touch are Atan Market Road that links the Koko Ebiye and all other linking roads of some villages in our surroundings, e.g. Kajola, Lemomu Road, Ajegunle Road, Sokoto, etc. Finally, I want to therefore appreciate everyone that contribute morally, financially to the visitation of our Kábíyèsí, Ọlọ́tà of Ọ̀tà, Awori Kingdom in Ado-Odo Ọ̀tà Local Government, Ogun State of Nigeria. Kábíyèsí, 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 a kú ọdún Ìgànmọ́dẹ, Ìgànmọ́dẹ á gbè wá o, a sì kú ìpalẹ̀mọ́ ọdún Kérésìmesì àti ọdún tuntun, á bá wa láyé àti pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Long live Atan Ota, long live Ota Awori land, long live Ado-Odo Ọ̀tà, Long live Ogun State, long live Nigeria. Thank you. God bless you. Kábíyèsí, kábíyèsí.
Ẹ ṣe kábíyèsí, ẹ tún ṣe kábíyèsí. Àkànbí Èṣìyẹmí, ẹ á dà fún wa o, á dà fún wa o, á dà fún wa o. Bàbá ọlọ́ta láwọn yọ̀ǹda yín, ọláwọn yọ̀ǹda yín, ẹgbẹ́ra sọ ọláwọn yọ̀ǹda yín. Ìṣẹ́jú kan yẹn tí ó ti ń rí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ọ̀yá ọ̀yá.
Kábíyèsí, ẹ̀mí yín á gùn, ọkàn yín á balẹ̀. Ohun rere tá à ń pèsè nílùú tó wá sí ìmúṣẹ lórí inú wa dùn, àmọ́ rírì ẹ̀, ọkàn yín á sì balẹ̀, ẹ̀ pọ̀ wá jìnnà, àwa náà sì ní jábọ́ lẹ́yìn. Ìlú Àtàn á máa gbìyànjú, agbègbè Àtàn á máa gbìyànjú. Lákòókò tí Èkó á máa kéde Èkó.
Ẹ ṣàṣẹ o, olórí ẹbí ló ní sọ̀rọ̀.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá wa lórí ẹbí, ẹ rí pé ṣókílà.
Kábíyèsí o, kábíyèsí o, a kí yín káàbọ̀ sí ìlú Àtàn àti gbogbo agbègbè rẹ̀, níbi tí a ti ní Community Development Committee mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ìkíní, Àtàn Area Community Development Committee, Ẹni Ńlá Community Development Committee, Ìtẹ̀síwájú West Àtàn Community Development Committee àti Onígbòǹgbò Community Development Committee. Àwọn ẹ̀ka Community Development Committee mẹ́rẹ̀ẹ̀rin yìí, àti ní àwọn CDA lábẹ́ wa tó ń lọ bí 50 ní ọ̀nà kọ̀ọ̀kan. Ọ̀sẹ̀lá kí káàbọ̀ sáàrin wa wípé à ń wojú yín, à ń wojú yín àti ń wò yín lọ́nà fún gbígbadé ọba wa Akínyẹmí Adéníjì Ìsìyẹmí. Ẹ jọ̀ọ́, à ń fẹ́ gbogbo akitiyan àti fọwọ́sowọ́pọ̀ yín láti lè fi wọ́n ṣe kábíyèsí fún wa ní ìlú Àtàn. Èyí jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀ṣọ́ tí Ọlọ́run ti yàn yìnyín ká. Nítorí náà, lẹ́lẹ́ẹ̀kejì, àwòye nínú iṣẹ́ ìdàgbàsókè tá à ń ṣe wípé Adó-Odò Ọ̀tà ni ó ní ibi tí ó pọ̀ jùlọ ní fífẹ̀, àti pé nínú ìjọba yìí, ibẹ̀ ni àwa ló pọ̀ jù ní Ogun State, ibẹ̀ ni a ti pọ̀ jù nínú bí owó ti ń wọlé sí àpò ìjọba ọjà àpò ìjọba. Sọ wá ń rọ̀ yìí sà wípé a ti fẹ̀ débi tó yí pé à ń fẹ́ kí local government míì kó ṣẹlẹ̀ ní ìlú Adó-Odò Ọ̀tà bíi méjì tàbí mẹ́ta. Sọ fi gbogbo àkókò yìí a fi rọ̀ yín, a sì sọ wípé wíwá tẹ wá síbí, Olúwa á tó mú yín débí, àmì padà ní láyọ̀ àtàláfíà. Ìgbà yín á túbọ̀ sàn wá sí rere. Èkó á máa kiri ẹku, ẹ̀yẹ á máa kiri ẹyẹ. Àgbẹ̀ àmọ́rírì yín, a sì ń tẹ̀síwájú láti fi gbogbo ìfọwọ́sowọ́pọ̀ wa tì yín lẹ́yìn. Kábíyèsí o, kábíyèsí o, ṣáṣáṣá.
Ẹ ṣe, Pásítọ̀ Fẹ́mi Ọmọlọ́wọ́ Ọlọ́wọ́ ní fi kalẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ́nà ni bàbá wa Ọlọ́ta ti ìlú Ọ̀tà ni wọ́n ti gbọ́ wa. Ẹ ní báyìí, a ó gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Ọlọ́ta ti ìlú Ọ̀tà.
Ẹ̀yin ará mi, kí ti gbé o, a sì máa gbé eré fún wa o. Èmi ò ní sọ òyìnbó bí o, nítorí ilẹ̀ Yorùbá la wà, pàápàá ilẹ̀ Àwórì ló ń pe bíbá ẹ̀. Kí ló wá dé tí Ọlọ́ta máa ní òun fẹ́ sọ òyìnbó ní ìlú ẹ̀? Ẹ tí n tó máa tẹ̀síwájú, màá kí kábíyèsí wa. Kábíyèsí wa ni mò ń pe o, tẹgbọ́n, mò ń pe kábíyèsí wa, mo fẹ́ kí kábíyèsí wa, Kábíyèsí Ọba Ìsíyẹmí Akínyẹmí Adéníjì, kábíyèsí o. Nítorí àwa ti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe, àjẹjì ní kábíyèsí. Ẹ ṣe kábíyèsí. Kò sí àyè àti kí adé gbé bí o.
Kò sẹ́ni ọ̀kan tó lè jáde dé bíbá yìí, kábíyèsí wa lójókòó yìí. Ẹ̀yin náà ẹ wo bí gbogbo yín bẹ́ẹ̀ ṣe gbárùkù ti kábíyèsí yín, àbí kábíyèsí yín kọ́ ni? Ó ti tán, ó ti tán. Ṣé kábíyèsí yín nìyí? End of story. Àwa ò ní nǹkan tá a máa sọ mọ́ dàní pé kábíyèsí, ẹ máa ṣiṣẹ́ yín lọ o, èmi ẹ ní wàhálà ọgbọ́n. Tó bá yá wọn á jùwé lẹ̀. Kí ni mo wí? Tó bá yá wọn á jùwé lẹ̀. A lè máa bẹ̀ ọ bí ọ̀bí ni ẹni tó bí sí ilé ọba, ìdílé ọba tí gbogbo ayé mọ̀ pé ọba ni, ó yàtọ̀ sí àjọba gbé o.
Ẹyẹ jẹ kábíyèsí o. Onílé ti dé, mo sọ wílẹ̀ kan. Onílé ti dé, ọlọ́tà pèsè olóde ti dé.
Ọ báyọ̀ ọdún adé náà, gbogbo wa ọmọlúwàbí ni wa, ọmọ Yorùbá ni wa, àbí mo parọ́? Ní àṣà àti ìṣe Yorùbá, gbogbo wa mọ̀ bí ọba ṣe ń wọ̀lú. So mo kàn ní kí n rán yín létí ni kí ọba kó mọra ẹ̀, kí ìjòyè kó mọra ẹ̀. Ìjòyè ò lè gbéra ẹ̀, ìjòyè ò lè gbéra ẹ̀ kó gbéra ẹ̀ sípò ọba. Èèwọ̀ ní èèwọ̀, ọlọ́mọdé àjèwọ̀. Tó bá jẹ́ ìjòyè, kó dúró sí ibi tí Ọlọ́run tó fi ẹ́ sí.
Ẹ jẹ́ kábíyèsí lè kọ́ sí o.
Tó bá dẹ̀ jẹ́ ọba, kó dúró síbi tí Ọlọ́run tó fi ẹ́ sí. Ṣùgbọ́n ìjòyè tó bá ṣojú kòkòrò, tó bá fẹ́ ní òun fẹ́ lọ sí ipò ọba, ó parí ẹ̀ nìyẹn o.
Ọlọ́tà ló ń sọ̀rọ̀. Àpèsè olóde ló ń sọ̀rọ̀.
Ó parí ẹ̀, ó parí ẹ̀ pátápátá. Nítorí pé ọlọ́tà àjókòó, ọlọ́tà ò sọ̀rọ̀, kò mí pé ọlọ́tà ò mọ nǹkan tó yẹ o.
Kábíyèsí o.
Ṣùgbọ́n ọjọ́ wọn ó ti ń pé, ọjọ́ wọn ó ti ń pé.
Aláìní sọ̀rọ̀.
Nǹkan tẹ́mi máa sọ nìyẹn.
Ẹ jẹ́ kábíyèsí o.
Tẹ́mi o, kábíyèsí, ẹ̀yin náà lẹ́sọ̀ o, kábíyèsí wa òun ló jókòó yìí.
Ẹ jẹ́ kábíyèsí o. Wọ́n sọ fún ilẹ̀ tó mo ní ọlọ́pàá ẹni ilé ti dé.
Ẹ jẹ́ bá yín parí ẹ̀, ẹ jẹ́ bá yín parí ẹ̀, kí n fi ẹ̀ dìde dúró kí n bá yín parí ẹ̀.
Ẹ̀yà tó dìde. Ẹ dìde, ọlọ́ta délé ni òun ló ní ilé yìí o.
Ìsíyẹmí.
Ìjọ tayẹ̀wò yìí.
Akínyẹmí Adéníjì ọba ni.
Ẹ jẹ́ kábíyèsí o.
Àbí àwọn wo ló máa yan ọba? Ṣèbáwọ̀ aráàlú náà ni. Ẹ àwọn aráàlú dẹ̀ jí ọba wa, kí ló tún kù?
Ẹ dáhùn.
Kábíyèsí o. Adé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀. Àwọn eléyìí ni àwọn tí ò bá dúró síbi tí orí dá wọn sí, aparun ọ̀tẹ̀ aparun aparun.
Ẹ bá
Ẹ ṣé, mo dúpẹ́ o. Nǹkan tí mo kàn ní kí
Ẹ jẹ́ kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí, ẹ ṣe kábíyèsí, ẹ ṣe kábíyèsí. Ẹ jẹ́ kí a fi ọ̀nà lé àfẹ́ kíkiri yìí di kó má di wọ̀tìwọ̀tì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a fi iwájú yẹn kalẹ̀, ẹ jẹ́ ká fi iwájú yẹn kalẹ̀. Comrade Junaid, one of the great mover of Aton Youth Awake, you are highly recognized. Pẹ́pẹ́ wọ́n lé onílé ló wálé ẹ̀ nínú pẹ̀lú ògbọ́ Ọlọ́run, ẹ̀yin lẹ́wọ̀n máa wá, àwọn náà lẹ́lẹ́ máa bá. Ní báyìí, kí bàbá wa Sheikh Al-Imam Alhaji Abdul Abdulsalam jẹ́jẹ́ kí bàbá máa bọ̀, àwọn náà máa ṣe àdúrà fún kábíyèsí ní ráńpẹ́. Bàbá òwò àbí wá ṣe wá sílẹ̀.
A kí Ọlọ́run, Ọba tí ó fún wa ní èní bá a ti kí Ọlọ́run ayé àdẹ́bọ̀wá Muhammad. Gbogbo àwọn tí wọ́n ní alálẹ̀ ilẹ̀ yìí, Ọlọ́run mọ́sàbá gáfárà wọn. Àbáwá kábíyèsí tí wọ́n bá wa lálejò, Ọlọ́run bá dúró tì yín.
Àmín.
Àdẹ́bọ̀wá Muhammad
Sallallahu alaihi wasallam.
Bíbá ìtẹ̀sílẹ̀ húbẹ̀ a máa bẹ olóòfẹ́ ni wò, a máa lékún ìfẹ́.
Òdodo.
Nínú ọ̀rọ̀ bàbá wa, a rí pé ìfẹ́ wà ń bẹ̀. Ọwọ́ ṣùgbọ́n òfin ìsáìlì nínú ahọ́n wọn níbi ká sọ̀rọ̀ akẹ́ni wọn, ọlọ́mọsàbà dótì.
Àmín.
Látàárọ̀ tẹ́ ti ń gbé ìrìn àjò náà títí a fi kalẹ̀ síbí, àbúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Padà sílé yín, Ọlọ́run yóò máa rọrùn.
Àmín.
Gbogbo ìta ṣe lẹ́yìn, ọlọ́ba fàṣẹ sí.
Àmín.
Gbogbo àwọn lóyè lóyè, lọ́ba lọ́ba, àwọn onílùú, àwọn Christian, Muslim, àwọn baálẹ̀, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, gbogbo alákí, ọlọ́mọṣà àdó tẹ̀lé kọ̀ọ̀kan.
Àmín.
Gbogbo tí ń jẹ́ ìyọ̀rọ̀ Ọlọ́run, àlékún gbàdúrà ọlọ́mọ ṣe fún wa.
Àmín.
Ìlú Àtàn bá ti gbàdúrà sí, Ọlọ́run tó máa lókè.
Àmín.
Ìlú Ọ̀tà àtàgbègbè rẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Bismillah inna atayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹ ṣeun. Ẹ ní báyìí ẹ ká fi ọ̀nà lẹ̀, àwọn oníbàtà máa lo ìlú nígbà tí bàbá wa ọlọ́ta ti ìlú Ọ̀tà tí bàbá gbé.
Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí ọlọ́ta, ẹ gbogbo ìlú àtọ́kì wọn ẹ ṣe púpọ̀ bẹ́ẹ̀ bàbá.
Bóyá kí là ń fọ pa pé.